Wọ́n tún pa ọkọ àtìyàwó tẹ̀ ń wò yìí ni o. Àwọn bàbá àti màmá tí wọ́n ti dàgbàlagbà báyìí, tí wọ́n ti jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì, tí wọ́n ń sinmi pé káwọn máa ra jẹun lọ títí tọ́lọ́jọ́ fi dé, ni wọ́n dẹ̀mí wọn légbodò lọ́sàn-án gangan, tí wọn ò jẹ́ kí ọlọ́jọ́ dé fún rẹ̀, tí wọn ò jẹ́ kí wọ́n dàgbà tó bó ṣe Ọlọ́run ṣe yàn án fún wọn. Ṣùgbọ́n o, ìwà ìkà tí àwọn òṣìṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ àti dírẹ́bà yìí, èyí máa ń ga jù láwùjọ. Ṣé ẹ ti gbàgbé lè tó wáyé láìpẹ́ yìí náà ni? Ìmíì tún leléyìí tó tún ṣẹlẹ̀ yìí o. Lẹ́yìn tí ilé kan tó wáyé ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ 1 oṣù 1 ọdún 2023 lọ́sẹ̀ tó kọjá lèyí tún ṣẹlẹ̀. Wọ́n pa ọkọ àtìyàwó tẹ̀ ń wò yìí ni. Dírẹ́bà wọn sì ni ó sọ pé òun pa wọ́n fúnra lára ẹ̀dẹ̀ ló sọ̀rọ̀. Ha! Èyí lágbára, báwo ló ṣe wáyé? Olúwa ṣàánú wa ní lókè èèpẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ìròyìn fi yé ni kódà BBC ti gbé, àwọn ìwé ìròyìn míì náà sì ti ń gbé báyìí lórí afurasí ọmọ ọ̀dọ̀ àti dírẹ́bà tí ó fi àpólàgì, bàtà àti pílà pa tọkọtaya òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Èkó. Ẹ wá gbọ́ ohun tí ẹbí olóògbé náà tó sọ nípa bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé àti iye owó tó fa ikú òjijì yìí ní báyìí tí dírẹ́bà náà ti padà fara rẹ̀ sílẹ̀ fún ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe tẹ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ló ti jẹyọ lórí bí àwọn abániṣiṣẹ́ ṣe ṣekú pa tọkọtaya kan, Fẹ́mi Ẹgbẹ́olúwa àti ìyàwó rẹ̀ Fúnmi, nílé wọn. Dírẹ́bà àwọn olóògbé náà sì ló fara rẹ̀ kalẹ̀ fúnra lára ẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́sẹ̀ tó kọjá lẹ́yìn tí òun tó ṣàlàyé pé òun lòún pa tọkọtaya náà. Agbègbè Afẹ́fólú, Allen Avenue ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé nílé àwọn tọkọtaya yìí. Agbègbè tó ti wáyé ni wọ́n ti ní dírẹ́bà náà ló ti kọ́kọ́ na pápá bora lẹ́yìn tó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọ ọ̀dọ̀ láti ṣekú pa tọkọtaya náà, ìyẹn àwọn bàbá àti ìyá yìí tán járúgbó yìí. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ 19 oṣù kẹta ọdún 2023, 19, that's 19 oṣù kẹta ọdún 2023, lásìkò tí tọkọtaya náà múra láti lọ òkè òkun fún àyẹ̀wò ìlera ọkọ, ìyẹn Fẹ́mi, bàbá yẹn ni o. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti ní àwọn kò tí ì lè pe dírẹ́bà náà ní ọ̀daràn nítorí ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ìwádìí ọlọ́pàá tí wọn yóò ṣe ni yóò fìdí ẹ̀ múlẹ̀ bóyá ọ̀daràn lọmọkùnrin yẹn tàbí kì í ṣọ̀daràn, ṣùgbọ́n wọ́n ló ti wá fi rẹ̀ sílẹ̀. Ọmọ wọn tó fẹ́ gbé wọn lọ sí pápákọ̀ òfurufú lórí òkú náà nígbà tó ń dénú lé. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Ẹgbẹ́olúwa ló kéde pé dírẹ́bà náà ti fara rẹ̀ kalẹ̀ lóníjọ̀ǹjẹ̀tẹ́ fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́sẹ̀ tó kọjá. Dírẹ́bà kọ́kọ́ lọ sí ọ́fíìsì ẹ̀gbọ́n òun yẹn, ọmọ tó wá fẹ́ gbé wọn yẹn ni òun sọ pé ẹ̀gbọ́n òun, ṣùgbọ́n kò rí ẹnikẹ́ni níbẹ̀, ló wá kúkú gba àgọ́ ọlọ́pàá lọ láti lọ fara ẹ̀ sílẹ̀ pé ọlọ́pàá mo dé o, mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Àwọn tọkọtaya yìí ni kò ní ọmọ kankan láyìíká wọn mọ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn yìí wọ́n ti dàgbà, oníkálukú ti ń dá gbé. Ọmọ wọn tó fẹ́ gbé wọn lọ pápákọ̀ òfurufú wá ṣàwárí wọn níbi tí iṣẹ́ ibi náà ti wáyé. Igi àpólà ni wọ́n fọ́mọ́ Fúnmi tó jẹ́ ìyàwó lórí. Ìròyìn tí a gbọ́ ni pé àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá náà kọ́kọ́ kọlu Fúnmi tó jẹ́ ìyàwó. Wọ́n fọ́ àpólà igi mọ́ ọn lórí kí wọ́n tó lọ́ọ́ fi pílà ṣe ìjàmbá fọ́kọ náà, tọkọ sì gbabẹ̀ jásẹ̀ kúrò láyé. Lẹ́yìn Náà ni wọ́n lọ sókè ilé wọn láti lọ kọlu ọkọ. Òkè ilé náà ti kọlu ọkọ ẹni tí kò lágbára láti bá wọn jà nítorí àìlera rẹ̀. Ṣe mọ̀ pé wọ́n fẹ́ gbé lọ sókè òkun náà ní fútọ́jú. Bákan náà ni wọ́n kọlu ọmọ ọ̀dọ̀ mìíràn, ṣùgbọ́n tó sì wà láyé ní tirẹ̀, nítorí òun náà ti kọ́kọ́ dákú lọ gbọ̀nrangandan, ṣùgbọ́n ńgbà tó yá tó jí, ariwo dírẹ́bà dírẹ́bà ló mú bọnu toró dá wọn mọ̀. Ṣùgbọ́n agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ó ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé dírẹ́bà náà ti fara rẹ̀ kalẹ̀ ní tí ìwádìí sì ti bẹ̀rẹ̀. Dírẹ́bà ti wà ní àtìmọ́lé ní Yàbá, ṣùgbọ́n wọ́n ní wọn ò tí ì lè pè ní ọ̀daràn. Ìwádìí ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ọmọ ọ̀dọ̀ tí wọ́n kọlù náà wà ní ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú. Ọmọ ọ̀dọ̀ tí wàá ṣòro gbà, dírẹ́bà ti ṣòro gbà. Ṣé ẹ ti gbàgbé tilé kan náà tó wáyé nílùú Abẹ́òkúta níjọ́sí? Tìpínlẹ̀ Èkó tún leléyìí o, dírẹ́bà kan náà tún ni. Èló sì ni wọ́n pe owó náà? Wọ́n ní $5,000. Wọ́n ní tí wọ́n ń kó lọ sókè òkun pé àwọn ò fi lọ ṣètọ́jú lọ́hùn-ún làwọn aráabí ni wọ́n torí ẹ̀ ni wọ́n sọ pé ṣíṣe pa wọ́n. Tí ó wàá jẹ́ ìdí abájọ ìdí gan á tó máa mú yẹn wá fún yín lọ́tọ̀, torí ìwádìí sì máa máa lọ lórí ẹ̀. Ìwádìí ọlọ́pàá ń lọ lórí ọ̀rọ̀ ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ nípa yìí. Ọmọ ọ̀dọ́ ti ṣòro gbà, ọmọ ọ̀dọ́ ti ṣòro gbà, dírẹ́bà nulẹ̀ ó ti ṣòro gbà, òṣìṣẹ́ ó ti ṣòro gbà. Ọ̀pọ̀lọpọ̀ ń wà aggressive, gbogbo wọn ṣàfẹ́ fagídí lówó ẹ fẹ́ lọ. Tá a bá wádìí lọ wádìí bọ̀, torí owó ni. Ṣùgbọ́n ìwádìí sì ń lọ, ẹ má ti jẹ́ asọ̀rọ̀ púpọ̀ jù lórí ẹ̀. Nígbà iléeṣẹ́ ọlọ́pàá bá mú àbọ̀ tí wọ́n bọ̀, á mọ̀ kúkú mọ̀. Ṣùgbọ́n n tá a sì gbọ́, tá a dẹ̀ sì rí ni wípé nítorí owó, wọ́n ní dírẹ́bà náà lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ẹnìkan lára àwọn òṣìṣẹ́ àwọn bàbá àtìyá yìí. Kán dẹ̀ wá gbé wọn, kí wọ́n máa gbé wọn lọ sí òkè òkun nílùú òyìnbó ní wàhálà dé. Wọ́n gé ẹ̀mí àwọn bàbá àgbàlagbà yìí kúrú. Bàbá àtìyá yìí, wọ́n gé ẹ̀mí wọn kúrú. Kí ló dé táwọn èèyàn wá kàn rí bí eléyìí náà? Kí ló dé tí àwọn èèyàn wá rí bí eléyìí náà? Àfi kán ti pa ọ̀gá wọn, kán ṣekú pa ọ̀gá wọn, kán ṣekú pa ọ̀gá. Àá àá àá, èyí ga jù, ó ga jù, ó ga jù. Ibi tí ìròyìn bá jáde sí a máa tó mọ̀, ṣùgbọ́n afẹ́kọ́wọ́ tó nípọn máa wà o fáwọn ẹni bí yìí. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ lélẹ́yìí, kí ni ẹ̀ṣẹ̀ àwọn ọ̀gá ìgànná? Ṣé ẹ̀yin náà ti rora yín pin ni? Tí àwọn ọmọ ọ̀dọ́ bá ti ń rora wọn pin, tàbí àwọn tó jẹ́ òṣìṣẹ́ lábẹ́ ọ̀gá kan bá ti ń rora wọn pin páwọn náà ò lè tórú ẹni bẹ́ẹ̀, òun ló máa ń tún bírù wà báyìí. Àti ìwà ọ̀rẹ́ mi lo nǹkan báyìí, èmi náà fẹ́ lo nǹkan báyìí, ọ̀rẹ́ mi ti ṣe nǹkan báyìí, èmi náà fẹ́ ṣe nǹkan báyìí, ó wà lára tó ń dá wàhálà sílẹ̀. Pé a fẹ́ ṣe ń tẹ́gbẹ́ ń ṣe, a fẹ́ ṣe ń tẹ́gbẹ́ ń ṣe gan-an ni baba ńlá wàhálà. Ọ̀rẹ́ mi ń gun Lexus, èmi náà gbọ́dọ̀ gun Lexus. Ọ̀rẹ́ mi ń gun Benz, èmi náà gbọ́dọ̀ gun Benz. Ọ̀rẹ́ mi ń gun Jeep, èmi náà gbọ́dọ̀ gun Jeep. N tó dá wàhálà lẹ̀ rè. N tó dá wàhálà lẹ̀ rè. Kí ló dé? Ọdún wo la fẹ́ ṣe lè dànà? Ìyà tó gbópọn gbọ́dọ̀ wà fáwọn pípù yìí. Ẹ ṣekú pa àwọn ẹni ẹlẹ́ni. Wọ́n tiẹ̀ tún fẹ́ lọ tọ́jú ara wọn ni. Èyí mà ṣe o, ó mà ṣe o. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, nígbà tí ìwádìí bá wá dé ibi ojú ẹ̀, wọ́n tó fi fọ́tò ẹ̀ náà síta, àwọn oníròyìn ó sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tọ̀ ọ́. Á jẹ́ kẹ́ ẹ mọ gbogbo bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé ẹ ti gbàgbé tí ilé kan tó wáyé ńjọ́ kìíní àná ni? Ó kúrò yàn ọ̀gá rẹ̀ dáadáa.
Ológàǹdà onígbá oláwo ìkòkò bàbá sásùn, ó ròyìn ẹ̀ dáadáa, ṣùgbọ́n padà wá ó sọná sí ọkọ àtìyàwó, tọkọtaya lógún iṣẹ́ ti gbàgbé. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Àà àà. Tá a bá ń sọ wípé kòbí kọ̀ọ̀kan náà mójútó ọmọ ẹ̀, kó má yẹ yàkuyà, torí tá a bá worú ẹni tó lọ́wọ́ sílùú kan, yóò wà nú ẹgbẹ́ òkùnkùn bí Lékan náà ṣe wà nú ẹgbẹ́ òkùnkùn. Ṣèbẹ́ rántí ti Lékan sẹ́ẹ̀, ó kú sọ wà nú ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́kẹ́gbẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ a máa bà wà rere jẹ́. Ìwé tó sọ bẹ́ẹ̀ kò parọ́. Ṣẹ́gbẹ́kẹ́gbẹ́ ìbáwà rere jẹ́ ni? Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n nílé ayé. Ó ṣe o, afurasí ọmọ ọ̀dọ̀ àti dírẹ́bà wọ́n fi àpólàgì, bàtà àti pílà pa tọkọtaya àgbàlagbà tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́kọ̀ọ́. Ó gbẹnu tán. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ tún ti ń wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, yóò máa ju wa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ tẹ notification bell option all, ẹ jẹ́ kó mọ̀ pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ó yà láàárọ̀ ọ̀tọ̀, yóò máa ju wa ṣe. Kólúwo yọ wá nílẹ̀ yìí.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, èmi sọ pé bẹ́ńbẹ́ lẹ ṣì rí o, bẹ́ńbẹ́ sì máa fò lókè. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìyẹ́ lẹ ṣì rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, eégún lẹ ṣì rí o, màrìwò lẹ ṣì rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, bẹ́ńbẹ́ lọ.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.